Zakatul fitr ó bùkátà májẹ̀mú méjì ká tó yọ. Ẹ jẹ́ kémi ó sọ kan kẹ́yìn ó sọ kejì. Alákọ̀ọ́kọ́ ni pé ẹni tá a yọ zakatul fitr fún gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Májẹ̀mú kejì. Naam. Ẹ gbà. Wọ́n ní tó bá ti bàlágà, ọmọ tá a bí láàárọ̀ ìyá ayọ̀ fún, tá a bí láàárọ̀ ọjọ́ ọdún. Májẹ̀mú kejì, tó wà láyé sáà ẹgbàá. Àwọn fuqaha pọ̀ lágbọ́n àbí. Májẹ̀mú méjì iná ni májẹ̀mú tá à ń fi yọ zakatul fitr. Ẹni tí ó yọ yọ jẹ́ mùsùlùmí àbí tá a fẹ́ yọ fún. Májẹ̀mú kejì, yọ wà láyé láàyè. Ẹnìkan kú lọ́dún kọ̀la, gbogbo Ramadan yìí ńlọ́ba wa ṣe, àmọ́ kọ̀la tá a sọdún, ọjọ́ tó yẹ ká pé arósù ń lọ ń kú kílẹ̀ ọjọ́ náà tó má. Sáyọ zakatul fitr fún àníyọ fún. Àbí ọmọ kan ní ọdún kàárọ̀, sáyọ zakatul fitr fún àbáníyọ, torí pé gbàwọn ní zakatul fitr gan jọra yẹn láàárọ̀ ọjọ́ ọdún, ayọ̀ zakatul fitr fún. Ọmọ kan bẹ lóyún àti ìbí, mùsùlùmí ni inṣàlá, torí bàbá rẹ̀ mùsùlùmí ni, àmọ́ àti ìráyè rẹ̀. Sáyọ zakatul fitr fún àbáníyọ àníyọ di májẹ̀mú Islam wal hayat. Ẹni tí a yọ zakatul fitr fún àbí tí ó yọ fúnra rẹ̀ gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ wà láyé láàyè.